Consequently, I want to sincerely thank Nigerians for believing in our government in spite of occasional outrages, coming together as a nation, irrespective of political, religious, and ethnic affiliations in our strive to bring this menace to an end.
While promising enhanced professionalism and re-equipping of the Nigerian Armed Forces and other security agencies to effectively discharge their duties, the president is assuring the nation that kidnapping and other forms of criminality bedeviling Nigeria will also be contained.
We are committed to taking the right steps in achieving the desired results. We shall ensure that every sector of our nation experiences the change that we have promised, to make the investment climate as friendly as possible for foreign investors, and we will strive to maintain this tempo.
President Buhari used the forum to applaud the Nigerian Air Force for playing crucial roles in national security as well as peacekeeping operations on the African continent.
Your contributions have not only been a source of pride to us as a nation, but has also projected us as a reliable regional power. As you fly this aircraft, I wish you safe flying operations, safe skies, as well as equal number of takeoffs and landings.
With this induction, we expect to receive more heartwarming feedbacks from the various theaters of operation and in no distant time, curtail the security menace bedeviling our dear nation.
Chief of the Air Staff, Air Marshal Sadiq Abubakar, appreciated the Buhari presidency for its unprecedented support and assistance to the Air Force, saying so far 22 aircrafts have been inducted into its inventory and 17 additional platforms are being expected, including 12 towards enhancing ongoing kinetic, logistical and humanitarian operations.
The Nigerian Air Force working closely with our security agencies will not relent in our commitment and resolve to further disseminate, defeat and deter those seeking to undermine our security, peace, prosperity, and national unity.
During the induction ceremony, President Muhammadu Buhari undertook a guided tour of the various research and development products produced by the Nigerian Air Force and partners towards bolstering the capacities of the service to support efforts at enhancing national security and stability. In Abuja, Adamu Sambu, NTA News.
Meanwhile, another intellectual property aimed at adding impetus to knowledge of mankind in the form of book from the stable of a former deputy speaker in Ogun State has been launched. The 336-page literary work titled Wisdom Nuggets for Daily Living, authored by Pastor Remi Hassan, was presented to the public. Anthony Gandumu has the rest of the story.
We hereby unveil this to all people all over the world, because this book will get to America, Europe, China, every country in Africa, in the name of the Father, Amen. The Son, Amen. And the Holy Ghost. Amen.
That official presentation of the book, Wisdom Nuggets for Daily Living, is latest addition to numerous fountains of knowledge in letters, as the 336-page book written by a former member of the State House of Assembly, Remi Olawale Hassan, now in the public domain. The occasion, shared by a renowned chief, Emmanuel King, unveiled the book, giving kudos to the author for the initiative described as solutions to many societal and life challenges.
In this country today, the antidote, the solution is that our leaders should have wisdom. With wisdom, whatever challenge that is facing us will be dissolved by wisdom.
The reviewer of the book, Dr. Niran Malaolu, described the book Wisdom Nuggets for Daily Living as a compass for all, As a compass for all, irrespective of age, color, race, or religious affiliation.
A good book in the sense that every page of it is full of knowledge that is useful for all of us. And I think the author made a very important point about going to a faraway country, which actually mentioned. One of the problems we have in our country today is that we, the citizens of Nigeria and the youth, do not believe in themselves and their country. It is not possible for people from other countries to come and help you to make your country better. You're going to make it better by yourself. Believe in yourself, believe in your ability, do the right thing, seek wisdom, and God will meet you at the place that you are, because God don't make mistakes.
To the author, Remi Hassan, the book is a product of inspiration and motivation from God.
I realize that often there are inspirations that drop in me, and I tend to forget them, and struggling to recollect became difficult. So I took the initiative of now doing a daily recording of all such inspirations. Myself that I needed to package it properly so that the next generation can have something to fall back on. So that essentially is where this came from.
He, however, advised all to read the book as the situation in the country presently requires wisdom of God. In Abeokuta, Anthony Gandonu, NTA News.
In another development, the need to revamp the education sector has been stressed. This was re-echoed at the golden anniversary of the Remo Divisional High School Old Association 7074 sets. Bumi Oni was there and now reports.
It was with the hearts of joy and gratitude to God that the Remo Divisional High School Old Students Association 7074 set celebrates their golden anniversary. The set, in their burning passion for their alma mater, came together to donate a gift of 2 classrooms block, which was commissioned by Sir Emmanuel Oli Awofala, the life patron of the association and also a principal of the school between 1965 and 1972, and Honorable Mrs. Ronke Soyombo, the Senior Special Assistant to the Governor on Education. In our words, the Senior Special Assistant to the Governor on Education assured that the present administration in Ogun State is committed to raising the standard of education in the state by working with Old Students Association of Schools and other stakeholders.
The grace of God, what you have done, you don't understand it. We in Ogun State, we understand it. We appreciate it. Because at the moment, we have met a lot of things on ground to work on. Standard, we're trying to work on standard, we're trying to work on classes, we are trying to work on infrastructure, we're trying to work on staffing, we're trying to work on staff morale as well. So it's a lot of work in Ogun State.
Also, the national president of the Remo Divisional High School Old Students Association, in his speech, Engineer Shola Adeyemi appreciated the efforts of mid 7074 set who are passionate about education in Nigeria and Ogun State in particular, especially the decaying state of infrastructure across schools. Some of the old students made 7074 set who spoke to NTA News urged other sets to build on their legacy. They explained the need for all student associations in schools to remember their alma mater.
If we, those who have passed through a system, will team together and give back to the system that has given us so much in life, I think it's a way of addressing the situation. But most importantly, the school system as it were today is also limiting.
We advise all our senior sales, junior sales to try to do whatever they can do to help solve the problem. We are also telling the school officials to make sure that they have some sort of a maintenance culture.
We are actually gunning for a ratio of 50 students maximum to the classroom.
Many of the structures within the school, anyone that you see that is standing and is in good shape, if you go around, you will see the plaque on it.
There are donations from sets in the past and old students. So it is a continuous process, and personally, I feel so happy.
Some of the dignitaries who graced the occasion are His Royal Highness Oba Adewale Oshiberu Irugbon Ekun III, the Elepe of Epe Community, Shagamu Remo, the Alado of Ado Shagamu Oba Sholagbade Tijani, Mr. Adeyinka Amosun, Director FRCN Lagos Region, among others. The anniversary curtain was drawn with the cutting of the anniversary cake and get together among the old students. In Ijebu-Ode, Buni Oni, NTA News.
And you're still watching Channel 12 News live on NTA 12 Abeokuta. More news after this time out. Please stay with us.
Ọmọge, kí ló ń ṣẹlẹ̀?
Ó kàn fún ibi tí ẹ bá bà látàárọ̀.
Ẹ jẹ́ kí n gbé yín.
Ẹ jọ ṣe mọ Ìdágbèdè Street.
Mo ní GPS lórí fóònù mi.
Bóyá mo ibi tó lọ torí màá kún ẹ lápò.
Ọlọ́run, ẹ̀yọ́ obìnrin rẹwà gan ni o.
Ọ̀rẹ́ mi, mo rò pé ó máa pa dráìvà alákọ̀ọ́kọ́ yẹn. Ó yẹ kó rú sí wẹ́wẹ́ ni. Sí wẹ́wẹ́.
Serious?
Àgbéjáde tuntun Borrow Me Data láti ọwọ́ Glo ṣáà tẹ *321 àti àmì hash bí ò tiẹ̀ ní owó ìpè kankan lórí aago rẹ.
Dábàá ní láti jù mí pọ̀, ṣé mo lè darapọ̀ mọ́ yín fún patí?
Gbádùn ìbáṣòwò dátà tó dára jù nínú yìí.
The Grandmasters of Data.
Welcome back and thank you for staying with us. Former Governor of Ogun State and Senator representing Ogun Central Senatorial District, Ibikunle Amosun, says the news of the death of a former majority leader of the Ogun House of Assembly, Yinka Mafe, is sad and shocking. Senator Amosun described the death of Mafe as a personal loss to him, said the deceased was a committed, reliable foot soldier, a loyal person who was highly resourceful, above all, a grassroots politician. He added that his death was a colossal loss to the entire Ogun State, noting that it saddens his heart that Mafe had to succumb to the cold hands of death on the night of his 46th birthday, a day that was supposed to be one of his joyous days. While commiserating with the widow, children, and the entire Mafe family, especially his aged father, Senator Amosun enjoined them to take solace in the fact that death is an inevitable price man must pay. He prayed that Almighty God will grant him eternal rest and give his family and the entire APC family in Ogun State the fortitude to bear the loss. Meanwhile, the Speaker of Ogun State House of Assembly, Olakunle Oluomo, has described the death of former majority leader of the House, Yinka Mafe, as shocking and painful. The Speaker described Mafe, who served in the 7th and 8th legislature, as a vibrant and courageous lawmaker. Oluomo noted that the state has lost a rare gem and a politician by excellence, adding that the deceased will forever be remembered for his service to his people and humanity. The Speaker commiserated with the families he left behind and prayed God to grant him eternal rest. And now to weather forecast for tomorrow. And that concludes the package tonight. Remember, you can prevent fire. Keep a suitable fire extinguisher and fire blankets in the kitchen, and ensure you do a fire safety check before going to bed every night. Thank you for watching and good night.
Ṣe ọkọ̀ òfurufú tuntun mẹ́ta fún iléeṣẹ́ ológun ojú òfurufú orílẹ̀-èdè yìí fún àlékún ètò ààbò. Amosun Àti Olúọmọ kẹ́dùn ikú Yínká Máfẹ́. Ẹ̀kálẹ́, ẹ kú iṣẹ́ òní. Olúwakẹ́mi Ọ̀rúnṣolú Síkírù ní orúkọ tèmi. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọkọ̀ òfurufú ẹlikọ́pítà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní iléeṣẹ́ ológun ojú òfurufú orílẹ̀-èdè yìí ti ní kún irinṣẹ́ rẹ̀ láti fi kojú ìpèníjà tó ń dé bá ètò ààbò lórílẹ̀-èdè yìí. Aláṣẹ Muhammadu Buhari ló ṣe ayẹyẹ àgbékalẹ̀ náà nílùú Àbújá. Ó pè fún ìtọ́jú àwọn irinṣẹ́ ọ̀hún àti lílò rẹ̀ dáradára kí iléeṣẹ́ ológun náà lè wúlò fún ìdásílẹ̀ rẹ̀. Wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìwé tuntun tí wọ́n pe àkórí rẹ̀ ní Wisdom Nuggets Daily Living, eléyìí tí igbákejì olùdarí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí Rẹ̀mí Hasan ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ láti ṣe àlékún ìmọ̀ láwùjọ. Akọ̀ròyìn wa Anthony Gandonu ló mú ìròyìn náà bọ̀. Ó jábọ̀ ìròyìn pé àfihàn ìwé tí a pe àkórí rẹ̀ ní Wisdom Nuggets for Daily Living, tí ìtumọ̀ rẹ̀ jẹ́ ọ̀rọ̀ ìmọ̀ fún ìgbé ayé lójoojúmọ́, jẹ́ àfikún fún ìmọ̀ ẹ̀dá láyé. Ìwé náà tí a kọ láti ọwọ́ ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí Rẹ̀mí Ọláwálé Hasan. Alága ayẹyẹ náà, Olóyè Emmanuel King, gbóríyìn fún akọ̀wé ọ̀hún lójúnà àti wá ìyanjú sí ìdojúkọ ìgbé ayé ẹ̀dá. Ẹni tí ó ṣe àtúpalẹ̀ ìwé náà, Ọ̀mọ̀wé Níran Mọ́làolú, ṣe àpèjúwe ìwé ọ̀hún gẹ́gẹ́ bí amọ̀nà fún gbogbo ènìyàn. Akọ̀wé Rẹ̀mí Hasan rí ìwé náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó rọ ẹnìkọ̀ọ̀kan láwùjọ láti máa ṣe àmúlò ìwé náà bí ó ti ń tẹpẹlẹ mọ́ pé ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà nílò ọgbọ́n láti ọ̀dọ̀ Olúwa wá. Wọ́n ti tẹpẹlẹ mọ́ pàtàkì àtúntò ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè yìí. Èyí wáyé níbi ayẹyẹ 50 ọdún ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ Remo Divisional High School ti ọdún 1970 sí ọdún 1974. Akọ̀ròyìn wa Bùnmi Òní ló mú ìròyìn náà bọ̀. Ẹ̀gbọ́n tí ó mú bọ̀ síwájú sí i. Ó jẹ́ àkókò ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run bí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ Remo Divisional High School ti ìpele akẹ́kọ̀ọ́ ọdún 1970 sí ọdún 1974 bí wọ́n ti fi yàrá ìkàwé tuntun méjì tí ẹgbẹ́ náà kọ́ tí Olóyè Oyè Awófálà, tí ó jẹ́ bàbá ẹgbẹ́ náà tí ó sì tún jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ní ọdún 1965 sí ọdún 1972, ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Ní tirẹ̀, amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ògùn lórí ètò ẹ̀kọ́, arábìnrin Rónkẹ́ Ṣóyọ̀ǹbọ̀, tẹpẹlẹ mọ́ ìpinnu ìjọba ìpínlẹ̀ Ògùn láti rọ́párọ́sẹ̀ sínú ètò ẹ̀kọ́ láti rí i pé ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Ògùn rí ipò rẹ̀ gbà padà. Ó wá ṣèlérí láti ṣe èyí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde gbogbo fún ìlọsíwájú. Arábìnrin Rónkẹ́ Ṣóyọ̀ǹbọ̀ gbóríyìn fún àgbékalẹ̀ náà, ó sì mọrírì rẹ̀ pẹ̀lú. Lára àwọn tí wọ́n bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ ké sí àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde gbogbo láti máa wo àwòkọ́ṣe irúfẹ́ iṣẹ́ àkànṣe bẹ́ẹ̀ láti ran ìjọba lọ́wọ́ kí iná ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Ògùn lè máa jó lọ síwájú. Níkẹyìn, wọ́n gé àkàrà òyìnbó láti sàmì ayẹyẹ ọ̀hún. Aṣòfin àgbà fún ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn àti ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, Ìbíkúnlé Amósùn, ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn bí ó ti ṣe àpèjúwe ikú ọmọ ẹgbẹ́ tí ó pọ̀ jùlọ nígbà kan rí ní ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí ìyẹn olóògbé Yínká Máfẹ́ gẹ́gẹ́ bí ohun tí ó bani lọ́kàn jẹ́. Ó gbàdúrà kí Èdùmàrè kí ó fi orí jì í kí ó sì rọ àwọn ẹbí rẹ̀ lójú. Bákan náà ni olùdarí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Ọlákúnlé Olúọmọ, júwe ikú adarí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nígbà kan rí ọ̀hún, Yínká Máfẹ́, gẹ́gẹ́ bí èyí tí ó bani lọ́kàn jẹ́. Olùdarí náà júwe olóògbé Máfẹ́ tí ó sin ìlú ní ilé ìgbìmọ̀ asòfin keje àti ìkẹjọ gẹ́gẹ́ bí aṣòfin tí ó farajìn ìlú. Kí Èdùmàrè kí ó tẹ́ sí afẹ́fẹ́ rere. Tó ìròyìn wa fún ti àṣálẹ́ yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa fàkọ̀tún ìròyìn láṣálẹ́ ọ̀la láṣẹ Èdùmàrè. Ó dàárọ̀, òun rè lásán.
Mi sɔ kudo azɔn gbetɔn le Clemson Television xɔ NTA Abeokuta tɔn mɛ to mi di jɛ nínú mi tɔn wɛ Anthony Kandonu. Ema hoe sɔn agahun he nɔ zan bo do nɔ fɔn ahwan lɛ he sɔ nukpɔdi atɔnkɔtɔn wɛ mi se dɔ ye sɔ xɔ dogo agahun he tin to ayi tɛ sin dziwo ma fun zɔn kpalɛ sin azɔn xɔ mɛ ehe wɛ mi se dɔ ye ebi bibasi na do mɔ dɔ ye ze ahwan kpe gbɛtɔ li kpanu kpodo ahwan fún do mɛdzitɔ lɛ kpo heto dzidzɔ si oho to dzidzɔ to ayi tɛ mɛ ehe wɛ mi se dɔ eto avun yɔrɔ mɛ na alɔsɔndo si ògbɛlɛ to ayi tɛ mɛ. Ayitɛgã Muhammadu Buhari to hwenu edo to hun afɔsɔnu fún jina tito lɔ to Eagle Square wɛ eɖɔ ho do gbɔn de dze dandan dzi ɖo na gbɛtɔ lɛ bi kpodo azɔnkpa emitɔn kpo na do mɔ ɖɔ emi hɛn agayi kpla onu wiwa lɛ bi hesi gazɔn bɔ agayi kpodo alɔsɔndo kpo na do ti na gbɛtɔ lɛ bi mi do hia mi se gbɔdɔ bibɛ he ye bɛ agaŋu lɔ lɛ wa ayi tɛ mɛ enyi afɔzize he dze ogan he nasɔzɔn bɔ ina do ze ahwan kpe ahwan fún sí tito to ayi tɛ mɛ lè tɔ mi tɔn Adamu Sambo wɔ yi gigɔ lɔtɔn wa na mi. Ayiha gɛdɛ sí òhó ɖevo kpodo ònu he sɔdo hia kpodi takame sí azɔn wiwa ɖevo kpo he nyi dido te do mɔ ɖɔ ye do ɖe gbɛtɔ ɖo nyuie ɖo nyuie ɖo do gbɔn gbɛtɔ kpɔli sí òhó dzi kpo wɔ nyi ònu he wa yi mɛ to egbe to hwenu ye mɔ afɔ sɔn nukun dzi na òwe yɔyɔ ɖe he alɔgɔtɔ nukɔntɔ òsɛndoxɔ ayimatɛ tɔn xoxo ɖa yi eba si dote tɔn to Abeokuta fi le òwe lɔ he ɖo wekun he sɔ nukpodi fowe kan ko elansi ɖo kpo ŋkɔtɔn wɔ nyi azɔn he ye wa gbosɔ ɖo ta na gbɔdɔ Wisdom Nuggets for Daily Living he yɛwònɔ Remi Azan ebasi tito lɔ ɛmi se dɔ ye basi to egbe do hun afɔ sɔnu kundjina tito lɔ ene òwe lɔ he do te ikpodi yonu he mɛ nyi asikpo dzinutɔ tito lɔ tɔn to finɛ ene ààrẹ Emmanuel King to ho tɔn mɛ eɖɔ bodɔ takame si azɔn wɔ nyi azɔn lɔ he Remi Azan wa do bɛ òwe mu nkɔtɔn kpli eɖɔ òwe lɔ nasɔ nyɔ na aga yi ayi te Nàìjíríà tɔn kpodo gbɛtɔ kpɔli lɛ bipo gbɛtɔ klezi klezi lɛ wɔ tí to tito lɔ to he wa yi mɛ to Abẹ́òkúta fi le dodo yɛ yi gona mɛ do òwe mɛ kàwé lɔ bosɔ do ete to hwenu owó do to ho dɔ mɛ nyi mɛ kpɔn òwe lɔ dzi do kpɔn nu òwe lɔ tí na kpodo ònu he ye kan do mɛ lɛ bikpo ene òwe nyuietɔ nírun mala olú to ho tɔn mɛ eɖe kun na mɛ do òwe lɔ te ene Remi Azan na òwe mu nkɔtɔn bibasi eɖɔ òwe lɔ ŋdɔ gbɛtɔ tomɛnutɔn lɛ kpodo axɔɖukpo kia ena zɔn bɔ agayi nasɔ do kpla ayi tɛ doɖɔ ònu nyuie aklunɔtɔn wɔ gɔ òwe lɔ mɛ eɖɔ egbesɔ egbesɔ wɔ sɔ ɖo ònu nyuie ɖokpoɖokpo na òkè blebu ɖokpo ɖe òwe lɔ tina eɖɔ nu ɖe kpekpe ɖe agbɛdo na wo ato azã ɖokpo dzi ŋdɔ axia òwe lɔ anamɔ ɖagbe tinto mɛ. Ye ko dɔ hodo ɖe dze dandan dzi do na ye ni do wa zɔn na òwe kpikplɔ si ahla ayi tɛ tɔn eye wɔ nyi ònu he dzi ye sɔvɔ nukun si ònu zi do tohonu ye do to biba si aya dzidzɛ òxɔe kan ɖe awotɔ ene Remo Division High School old students tɔn he wa yi mɛ ene gbɛvi òxɔe 70 74 lɛ tɔn lì tɔbi tɔn Bùnmi Òní wɔ yi gigɔ lì lɔtɔn wa na mi eɖo aya dzidzɛ lɔ wɔ mi se dɔ ye ba si na do mɔ dɔ ye do yɛ igona wo xɔ lɔ he ko sɔ òxɔe kan ɖe awo ɖe do ete to divi yɛ ye wa na ìwé xɔ mɛ vi wòye lɔtɔn lɛ dɔna yi ni mɔ dɔ ye hɛn kan do òwe yetɔn gbogbo sɔ ba si ònu he dze na aga yi ni do kpla sɔ ìdza yetɔn ga. Mɛsilɛ ńlɔ ma wo gã le to egbe mi ɖike mi ni sɔ kpe to Mawu si ŋkɔ mɛ to sɔ ìdza na gigɔ lɔtɔn ɖevo mi tɔ dagbe.
Nigeria, the most populous country in Africa, is situated on the Gulf of Guinea in West Africa. The country is blessed with